Ìkànnì kan tún ti dóde o nísẹ̀yìn ẹ̀já jọgbọ́.
Ìmọ́lẹ̀ rédíò láyé ń gbọ́, Ìmọ́lẹ̀ TV láyé ń Ẹ jájọ gbọ́, ẹ má gbé kúrò.
Làmọ́dé. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Gbé polówó ọjà rẹ wá o, kájé wọgbà. Ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, olókoòwò kéékèèké, kápítí wa gbé tiyín lárugẹ. Ọjà táwa bá polówó wìtìwìtì Sani yóò máa ta. Mẹ́ta nínú ọ̀kan, ọ̀kan nínú mẹ́ta. Nílé iṣẹ́ wa, àgbéwé ìròyìn jáde. Nílé iṣẹ́ wa, Ìmọ́lẹ̀ rédíò, ètò eré ìdárayá, ìròyìn tí ò lẹ́lẹ́gbẹ́. Akọ́nilọ́gbọ́n nínú ohun gbogbo. Ẹ jọ̀wọ́ ẹ má ṣàlàyé gbọ́, ẹ má gbé kúrò o.
Ìmọ́lẹ̀.